Ẹ kú déédé àsìkò yìí. Ìròyìn àgbáyé la mú wá sí etí ìgbọ̀nyín láti iléeṣẹ́ BGI TV. Kí n tó máa kàròyìn àgbáyé náà sí létí lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹgbẹ́ àwọn kókó tó wà nínú ìròyìn náà. Gómìnà kan nílẹ̀ Yorùbá ti rọ àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC) láti mú ṣíṣàtìlẹ́yìn fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu lọ́kùnkúndùn. Ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti rọ àwọn ìgbìmọ̀ tó ń rí sí iṣẹ́ lápapọ̀ wípé òòrùn tó wà lókè yìí ó sì ń tó aṣọ ń gbẹ. Gbajúgbajà olùṣọ́ àgùntàn kan káàkiri orílẹ̀-èdè Nàìjíríà ti sọ di mímọ̀ wípé òun kò lè darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú kankan, kódà kí wọ́n fún òun ní owó tó tó owó. Àwọn olórí ìbílẹ̀ àti àwọn àlùfáà nílùú Tiv nípínlẹ̀ Taraba ti rawọ́ ẹ̀bẹ̀ sí ìjọba ìpínlẹ̀ náà. Ẹgbẹ́ tó ń rí sí ìdàgbàsókè àwọn obìnrin nígun ìwọ̀ oòrùn ti rọ olórí àwọn agbésùnmọ̀mí Bello Turji láti sọ àpò ìjà nù. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ TV, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Gbàgede Ìmọ̀ TV. Àyè dẹ̀ ṣí sílẹ̀ fún ìpolówó ọjà lórí ìkànnì amóhùnmáwòrán wa BGI TV. Orúkọ mi ni Títílayọ̀ Àgbọ̀ọ́lá. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Gómìnà ìpínlẹ̀ Ondo Lucky Ayédàtiwà ti sọ di mímọ̀ wípé ṣíṣe àtìlẹ́yìn fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu nínú àtúndì ètò ìdìbò láti jáwé olúborí lọ́dún 2027 náà ni ó yẹ kó jẹ́ òkúnkúndùn fún àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC) káàkiri ìpínlẹ̀ náà. Bákan náà ni ó ti rọ gbogbo àwọn ọmọ ẹgbẹ́ náà láti wà ní ìṣọ̀kan nínú iṣẹ́ òṣèlú ṣáájú ètò ìdìbò gbogbogbò eléyìí tó ń bọ̀. Gómìnà náà sọ èyí di mímọ̀ lásìkò tó ń bá àwọn adarí ẹgbẹ́ náà sọ̀rọ̀ níbi ìpàdé àwọn alẹ́nulọ́rọ̀. Níbẹ̀ ni ó ti rọ àwọn ọmọ ẹgbẹ́ náà láti gbájúmọ́ àṣeyọrí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu nípìnlẹ̀ náà. Bákan náà, ó gbóríyìn fún ìjọba ìpínlẹ̀ náà fún gbígba àwọn ọ̀dọ́ síṣẹ́ káàkiri àwọn ìgbìmọ̀ ẹ̀ka àti òṣìṣẹ́, tí ó sì ṣàpèjúwe ìbáṣepọ̀ ìṣèjọba náà pẹ̀lú àwọn ẹgbẹ́ òṣèlú mìíràn bí ohun tí kò tíì ṣẹlẹ̀ rí. Lákòótán, igbákejì alága àpapọ̀ fún ẹgbẹ́ òṣèlú náà Isaac Kẹ̀kẹ́mẹ́kẹ̀ ti túbọ̀ fìdí ẹ̀ múlẹ̀ wípé Ayédàtiwà túbọ̀ jẹ́ adarí ẹgbẹ́ òṣèlú nípínlẹ̀ Ondo. Ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà Olúṣẹ́gun Ọbásanjọ́ ti ké sí àwọn ìgbìmọ̀ tó ń rí sí iṣẹ́ lápapọ̀ NWC nínú ẹgbẹ́ òṣèlú People's Democratic Party (PDP), eléyìí tí alága àpapọ̀ wọn ìyún Kabiru Tanimu Turaki tó léwájú. Ọbásanjọ́ rọ̀ wọ́n láti túbọ̀ dúró ṣinṣin nínú iṣẹ́ wọn, tí ó sì sọ di mímọ̀ wípé àwọn nǹkan kò tíì kọjá àtúnṣe fún ẹgbẹ́ òṣèlú náà. Ọbásanjọ́ sọ eléyìí lónìí ọjọ́ Àbámẹ́ta lásìkò tí àwọn ìgbìmọ̀ ẹgbẹ́ náà tí wọ́n ṣàbẹ̀wò sí ní ilé rẹ̀ eléyìí tó kalẹ̀ sílùú Abẹ́òkúta nípínlẹ̀ Ògùn. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde náà eléyìí tó fi léde lórí ìkànnì abẹ́yẹfò ẹgbẹ́ náà, Ọbásanjọ́ tún gbóríyìn fún àwọn akitiyan àwọn adarí tuntun látinú ẹgbẹ́ òṣèlú náà. Bákan náà ni ó tún gbóríyìn fún gbogbo ìgbésẹ̀ tí ìgbìmọ̀ ẹgbẹ́ náà ti gbé, tí ó sì rọ̀ wọ́n láti túbọ̀ dúró ṣinṣin nínú iṣẹ́ wọn, kí wọ́n sì ṣe ohun tó tọ́ àti eléyìí tó yẹ nínú ẹgbẹ́ náà. Lákòótán, ó tẹnumọ́ wípé ẹnikẹ́ni tó bá fẹ́ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú ó gbọ́dọ̀ tẹ̀lé òfin àti ìlànà ẹgbẹ́ náà. Olùdásílẹ̀ ìjọ Winners káàkiri àgbáyé David Oyedepo ti sọ di mímọ̀ wípé bílíọ̀nù 1 dọ́là kò lè tó òun láti darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú. Ó sọ eléyìí di mímọ̀ lásìkò tí ìsìn Ṣílò tọdún 2025 ń lọ lọ́wọ́ ní ilé ìjọsìn rẹ̀. Bákan náà, Oyèdépò ti rọ gbogbo àwọn ọmọ ìjọ rẹ̀ láti gbájúmọ́ ìpè wọn látòkè wá, wípé ṣíṣe eléyìí náà ni yóò fi lè ní ìṣàkóso lórí ayé. Ó rọ̀ wọ́n láti di ọmọ ogun Ọlọ́run lákòókò ìkẹyìn yìí. Ó ní bí ẹ kò bá gbàgbé, lọ́dún 2015 náà ni òun ṣe ìkìlọ̀ fún ìjọ òun wípé ìṣòro ń bọ̀. Ó ní ṣé ìṣòro kò wá tí ì débí? Ó ní òṣèlú kì í ṣe ìpè òun, kódà kí wọ́n fún òun ní bílíọ̀nù 1 dọ́là láti darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú, òun kò ní dáhùn torí pé ó yàtọ̀ gedegbe sí iṣẹ́ ìránṣẹ́ òun. Bákan náà, olùṣọ́ àgùntàn náà ṣàfihàn wípé a nílò láti gbé ìgbésẹ̀ ní kíákíá láti béèrè fún ìdásí láti òkè wá. Ó ní ayé yìí ó nílò ìdásí Ọlọ́run.
Àwọn olórí ìbílẹ̀ àti àwọn àlùfáà nílùú Tiv nípínlẹ̀ Taraba ni wọ́n ti rawọ́ ẹ̀bẹ̀ sí gómìnà ìpínlẹ̀ náà Agbu Kefas láti mú àwọn ará ìlú Tiv eléyìí tí wọ́n ti lé kúrò nílùú náà padà sí gúúsù nípínlẹ̀ náà, kí wọ́n sì rí dájú pé àlàáfíà jọba láàrin àwọn ẹ̀yà, pàápàá jùlọ ìlú Tuku àti Tiv. Bákan náà, alága ìgbìmọ̀ ìbílẹ̀ Tiv ti ìpínlẹ̀ Taraba, David Gbà, ti fi ẹ̀bẹ̀ náà léde lọ́jọ́ Ẹtì lásìkò tó ń sọ̀rọ̀ níbi ìpàdé àdúrà kan eléyìí tí àwọn ọmọ bíbí ìpínlẹ̀ Taraba eléyìí tó kalẹ̀ sí ìpínlẹ̀ Benue ṣètò rẹ̀, eléyìí tó wáyé nílùú Yado nípínlẹ̀ náà. Zaki Gbà ti fẹ̀dùn ọkàn rẹ̀ hàn lórí àwọn ìkọlù àti ìṣekúpa eléyìí tó ń peléke sí tí àwọn ará ìpínlẹ̀ náà tó ń padà wá, pàápàá jùlọ ní ìjọba ìbílẹ̀ Wukari, tí wọ́n sì ti ké sí gómìnà Kefas láti dá sí ìṣẹ̀lẹ̀ náà fún àǹfààní àlàáfíà àti ìdàgbàsókè ìpínlẹ̀ náà. Ẹgbẹ́ tó ń rí sí ìdàgbàsókè àwọn obìnrin nígun ìwọ̀ oòrùn ti rọ ògbóǹtarìgì olórí àwọn agbésùnmọ̀mí Bello Turji láti sọ àpò ìjà nù kí ó sì gba àlàáfíà láàyè ní ìbámu pẹ̀lú ọ̀nà tí àwọn ọmọ ogun orílẹ̀-èdè Nàìjíríà ń gbà láti fòpin sí ìjà náà. Bákan náà, ẹgbẹ́ náà tún gbóríyìn fún àwọn òṣìṣẹ́ ikọ̀ ológun orílẹ̀-èdè Nàìjíríà fún ṣíṣekúpa olùrànlọ́wọ́ àgbà fún Túnjí, ìyún Kàlámù Búzù, lásìkò tí wọ́n lọ sójú iṣẹ́ ní ìjọba ìbílẹ̀ Sabon Birni nípínlẹ̀ Sokoto. Àwọn obìnrin pe ìpè yìí lánàá òde yìí ní olúùlú wa Àbújá lẹ́yìn tí wọ́n ṣètò àdúrà fún àlàáfíà fún igun náà, fún gbogbo orílẹ̀-èdè àti lẹ́ka àwọn ikọ̀ ológun orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ má gbàgbé wípé Búzù àti àwọn akẹgbẹ́ rẹ̀ náà ni àwọn òṣìṣẹ́ ológun ṣekú pa, tí ìròyìn náà sì fìdí ẹ̀ múlẹ̀ wípé eléyìí jẹ́ ìròyìn ìbànújẹ́ fún Túnjí tó sì ń dúnkòokò láti gbẹ̀san. Alukoro fún ẹgbẹ́ náà, Salamatu Bello, ti sọ di mímọ̀ wípé inú àwọn ènìyàn tó ń gbé nígun náà, inú wọn dùn gidigidi pẹ̀lú bí àwọn ikọ̀ ológun bí wọ́n ṣe ń ṣe ìkọlù, bí wọ́n ṣe ń kojú àwọn agbésùnmọ̀mí nígun náà. Lákòótán, ó ṣàlàyé wípé àwọn obìnrin ti péjọpọ̀ láti gbàdúrà fún ìdásí Ọlọ́run láti dá àlàáfíà padà àti láti ṣàtìlẹ́yìn fún àwọn òṣìṣẹ́ ikọ̀ ológun àti olórí òṣìṣẹ́ ológun, ìyún Ọ̀gágun Olúfẹ́mi Olóyèdé. Ìròyìn àgbáyé kò ní jù báyìí lọ. Ẹ gbọ́ àwọn kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Gómìnà kan nílẹ̀ Yorùbá ti rọ àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC) láti mú ṣíṣàtìlẹ́yìn fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu lọ́kùn-ún-kúndùn. Ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ó ti rọ àwọn ìgbìmọ̀ tó ń rí sí iṣẹ́ lápapọ̀ wípé ohun tó wà lókè yìí ó sì tó aṣọ ń gbẹ. Gbajúgbajà olùṣọ́-àgùntàn kan káàkiri orílẹ̀-èdè Nàìjíríà ni ó ti sọ di mímọ̀ wípé òun kò lè darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú, kódà kí wọ́n fóun ní owó tó tówó, òun kò lè darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú kankan. Àwọn olórí ìbílẹ̀ àti àwọn àlùfáà nílùú Tiv nípínlẹ̀ Taraba ti rawọ́ ẹ̀bẹ̀ sí ìjọba ìpínlẹ̀ náà. Ẹgbẹ́ tó ń rí sí ìdàgbàsókè àwọn obìnrin nígun ìwọ̀ oòrùn ti rọ olórí àwọn agbésùnmọ̀mí Bello Turji láti sọ àpò ìjà nù. Ìròyìn àgbáyé kò ní jù báyìí lọ. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójúpọ̀ ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ TV, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV. Àyè dẹ̀ ṣí sílẹ̀ fún ìpolówó ọjà lórí ìkànnì amóhùnmáwòrán wa BGI TV. Orúkọ mi ni Títílayọ̀ Agboola. Ẹ ṣé tẹ̀ ń gbọ́ wa.